Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hello there. This is my best friend, Eniola Olaniyan, Doctor Ọmọ Bàbá Alápàtà. Yes, acting dean of that faculty, School of Postgraduate Studies, AAAU.
Africa Aviation and Aerospace University, Abuja.
Káàbọ̀, he's celebrating his birthday today. He's an actor, everything, scientist. Oh no, oh oh yes, he's celebrating his birthday today. Ẹ jẹ́ ká bi léèrè, how old are you?
Don't go there.
Say you know real.
Just a Yes.
He's hiding it. Only God knows where. Anyway, Olamide, Olumide has said we should just let it go. So I will allow. If you want to know who Olumide is, I won't tell you anybody in the world. That's the wife. That's the beautiful wife.
You have just said it now.
Oh no, it's a secret.
Are you saying it's my wife?
That is your wife.
Am I married?
Yeah. With àwọn ọmọ tó ti graduate.
You can't tell the people that
Four children graduates. See, look at him. Look this certificate, ṣẹ́tìrì.
You just try to spoil my bad rep.
Happy birthday, Eniola. Doctor Eniola. Thank you, I'm proud of you.
Thank you for coming. Thank you for coming.
All right.
Alákìlá ọ̀pẹ mi ọ̀pẹ mi Àlàbí dájú rẹ̀ ìwọ. Bàbá mi lọ, èmi làwọn bí ó, ìsìnjọba dé bàbá Ìjẹ̀bú. Ìjẹ̀bú rẹ̀. Wọ́n lọ bí ìlérí, bí ìlérí, bí ìméjì, bí ìméjì, bí mẹ́ta, bí mẹ́ta, bí mẹ́rin, ọ̀rọ̀ wa ló ń sọ. Àwọn orin tí wọ́n rẹ̀ kì í ṣe dàgbà pátá, àwọn kò ṣe dúró, ó sọ ẹ̀ ẹ̀ ṣe.
All right, thank you. Bí erin ṣe ń lọ tí ìlú ń tẹ̀lé, àwọn ẹni ọ̀wọ̀ ẹni yìí wọlé sáàrin wa. Afrimeco normal normal table wa lẹ́wà. Àmọ́ àwọn ní ká fojú fo tèmi. Afrimeco tẹ̀lé kó bá wa ta. Ó yọrí tẹ́lẹ̀ kò ní wálẹ̀ láéláé. Sàmì ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ladies and gentlemen, I have Mide Martins Aya Afis Ọwọ́ Sẹ́ríkì ọlọ́pọ̀lọ́ wà láàrin wọn fún ní àtẹ̀wọ́. The delectable evergreen, ever young, fine baby. Adunni Ade is here. Adunni, I sight you. Oh baby, na me dey greet you in front. Adunni, ah, you respect me no. Adunni, ẹ jẹ́ kó rí mi. Ah, Adunni, it's me now. It's me, me. It's me. Hey, oh baby, hey, oh God, see skin like me. Let me polish you as you fine. Brotherly, yes, brotherly, yes, brotherly. I have Fọlọ́runṣọ́ Adéọlá, àwọn ti the Globe Bills yẹn, ẹ fẹ́ ra ticket, ẹ fẹ́ ṣe visa. Ayé ẹ pa mí, ẹ gbé bọ̀. Evergreen, Saheed Balógun Olùdíje, bá fún ní àtẹwọ́, sorry.
Alájì Wàsíù.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn actors tó bá wà ní gbogbo ẹ̀kọ́ lọ́pọlọ mi máa ń gbé o, mi ò fojú pa yín rẹ, má bínú o. Mo ṣe ní wọn ni mo lé wọn mú kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, mi ò pa anybody rẹ, gbogbo aláìmọ́tà superstar gbogbo wa ní wálẹ̀. Tọ́lọ́pọ̀ ṣáà my sister, God bless you. 220 tó ló kù mí kọ́ ọba.
Wọ́n ní kó bá wa dá sí láàrin ìṣẹ́jú díẹ̀. Alájì Wàsíù, ọmọ bàbá wa olóògbé Haruna Sọ̀rọ̀, ẹjọ́ kó òun sọ.
Bukky Fagbemi is here. Bukky Àpòsí.
Hádà o, òdìdí a máa jẹ́ káwọn a máa wá ọ̀dọ́ òṣìṣẹ́. Àlọ́ mi ìṣúná ìwọ̀n mi ìmọ̀lá. Mo para mọ́ bí kí ọ̀rẹ́ wọn gbé. Ìyàwó mi rẹ̀ láéláé. Ìwé jíjẹ́ ní ẹ̀ lójúmọ́ pé.
Aláàfin òṣìbìlà.
Wọ́n kì í lọ lálẹ́ ọ̀rọ̀ máa rẹ̀ àwọn omi kúlẹ̀kúlẹ̀.
Hello.
Gbogbo lórí tí wọ́n fi mọ̀ tipẹ́tipẹ́.
Ẹ ló James Bond, Aláàfin òṣì fìlà bọ̀ mo ṣí torí tiẹ̀.
Àlàó máa ń tún ìyàtọ̀ gédégbé. Ṣẹ́ni bá ti pọ́n ní lẹ́yìn máa ń pọ́n lẹ́ o. Ẹnìyẹn ní sí ìlà máa ń yẹ sí.
Bọ̀dá Yọ̀mí kọ Aláàjì Yọ̀mí.
Àlọ́ ń pọ́n mi lé gbogbo bá tó bá ti rí mi.
Orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Ìṣẹ́wé lẹ́ẹ̀kan tí mo bá ní ẹ́. Àlàó mi lè lọ. Àlàó orí mi lẹ́kọ̀ọ́ bàbá mi ní òṣèlú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.